Ọ̀rọ̀ Wàsíù Àyìndé K1 The Ultimate àtaya rẹ̀, olólùfẹ́ rẹ̀ nígbà kan rí o, tó fẹ́ràn dáadáa kó máa pè ní Red Rose ẹlẹ́bà yellow, tí gbogbo àwọn èèyàn sì mọ̀ sí Emmanuela, ọ̀rọ̀ wọn mọ̀ tó ti bọ́ sórí ayélujára báyìí.
Tó
Orí gbọ́ ta ní ká mú wá fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ tiwa náà. Èyí lohun tó tún ṣẹlẹ̀ o.
Ẹ̀yin
Pátápátá tẹ́ ń bú ọmọge Saidat tọ́, ọmọge Saidat ti gbàgbé ọ̀rọ̀ náà o, ó sì ti bọ́ síta báyìí tó ti ń padà lọ òde lárí tí sọ̀dí wúkẹ̀wúkẹ́.
Saida
La rí nínú fọ́nrán kan yìí ó lópin ọ̀sẹ̀ tó rí kọjá yìí lóde kan níbi tó ti lọ yẹ wọn sí o, tó ti lọ fìjókòó yẹ wọn sí o. Níṣẹ́ ni Wàsíù Àyìndé ń kí ọmọge Saida ní mẹ́sàn-án mẹ́wàá, tó sì ń wí pé ṣẹlẹ̀ o, oníkálukú abitiẹ̀ lára ni mọ́fìrònú para rẹ̀ ọmọbìnrin Tó mú káwọn kan mọ̀ wípé gbogbo ẹ̀yin tẹ́ kúkú fojú rí fọ́tò ìhòòhò ọmọge Saida, ojú yín lórí ètè yín ò ní kàn bẹ́ẹ̀.
bó ṣe yìí.
Ẹ wá gbọ́n táwọn èèyàn sọ ní comment section nípa ọmọbìnrin yìí. Eléyìí bú àyà pọ̀ o. Ẹ farabalẹ̀ yín olólùfẹ́ wa fún ìgbádùn àwọn òròyìn tá a tó mú wá sétí ìgbọ̀nyìn yìí. Ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ ká jọ jẹ̀gbádùn àwọn òròyìn yìí lápapọ̀.
Ọ̀rọ̀
Ọmọge Saida mọ̀ tó ti gborí ayélujára kan látàrí fọ́nrán kan tó tún bọ́ sórí ayélujára o, pẹ̀lú bí wọ́n ṣe rí níbi tí Wàsíù Àyìndé tó ti ń kì í lóde ijó tán tó ti pàdé lópin ọ̀sẹ̀ tó rí kọjá o, tí sì ń sọ̀dí wúkẹ̀wúkẹ̀ lóde náà. Ní sí lọ́pọ̀lọpọ̀ ń bọ́ ọmọbìnrin ìdúpẹ́ lọ́wọ́ Elédùà wípé tọ́ ó ti fi ọ̀rọ̀ náà bí ìgbà tẹ́gùn fi sọ sẹ́yìn o, tó sì ti gbàgbé ohun gbogbo tó ti rí kọjá. Ṣùgbọ́n ká má parọ́, àwọn ọmọ ènìyàn wa, àwọn elédè wa lórí Instagram àtòrí TikTok pàápàá, wọ́n yàtọ̀ síra wọn gédégédé o.
Ronú
Níṣẹ́ làwọn èèyàn máa mú ọmọbìnrin ìbú lórí fọ́nrán rẹ̀ tó ń kọjá lọ lórí TikTok, bí wọ́n ṣe rí gbàrà tó tún ti bẹ̀rẹ̀ sí ní lu òde àríyá padà. Ní wípé láti ìgbà tí ọ̀rọ̀ fọ́tò ìhòòhò ọmọge Saida yìí ti bọ́ sí orí ayélujára, ọmọbìnrin yìí kò fi fọ́tò tàbí fọ́nrán kankan ránṣẹ́ mọ́ sórí ayélujára látòrí ìkànnì rẹ̀ mọ́ o.
Ọ̀sẹ̀
tó wá rí kọjá yìí ni àwọn èèyàn rí fọ́nrán ọmọge Saida o níbi òde kan tó ti lọ́ọ́ fi ìjókòó yẹ onínáwó sí, àbí kò sáà ní kókó para ẹ̀ sílé.
sì kúkú
Gbé ọ̀rọ̀ náà kúrò lọ́kàn, kò sáà ní kókó pokùnso.
Bí
Ẹ sì mọ ẹ̀yin tẹ́ ẹ mọ bá mi Wàsíù Àyìndé dáadáa, bó ṣe fojú gan ní ọmọbìnrin náà ló ti bẹ̀rẹ̀ sí ní kì í ní mẹ́sàn-án mẹ́wàá, tó sì ń wí pé tọ́ gbé kúrò lọ́kàn ọmọge Saida, oníkálukú àbítí ẹ̀ lára ni o. Làwọn èèyàn ó yè ó wí pé gbàgbé ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀, eléyìí ti rí kọjá nìyẹn, kálukú ló ní tiẹ̀ lára o. Ní ọmọge Saidat náà sọ̀dí wúyẹ̀wúyẹ̀ níbi òde náà. Lábẹ́ fọ́nrán náà ni àwọn ọmọ ènìyàn ti bẹ̀rẹ̀ sí ní comment àgbákò lórí rẹ̀ o. Níṣẹ́ ni wọ́n Saidat sí àwọn èpè ńláńláńlá pé ọmọbìnrin yà sóò lójútì ijó ẹ̀sìn lè tó ń jó yìí.
Obìnrin
Kan ní wípé bí wọ́n bá tiẹ̀ ń tàn ọ́ sọ yẹ kí ìwọ náà máa tanra rẹ̀ lò. Kẹ́ ẹ wá wo èébú lọ́tùn lósì. Ṣùgbọ́n o, ohun tá a ṣàkíyèsí ni wípé àwọn tí wọ́n sì ń rọ ọmọbìnrin yìí tí wọ́n ń kí i kú àmójúnù, wọ́n pọ̀ ju àwọn tí wọ́n ń gbé sí èpè lọ. Ọmọbìnrin kan wípé ẹ gbọ́, kílẹ̀ tó fẹ́ kọ́ ọmọbìnrin yìí kó tún ṣe, àbí ṣé kó wá lọ pokùnso ni lórí wípé fọ́tò òhò rẹ̀ bọ́ sórí ayélujára. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kúkú fojú rí fọ́tò rẹ̀, fojú rí fọ́tò ìhòòhò ọmọge Saida, ojú yín lórí ètè yín kò ní kankan.
Ọmọbìnrin
kan ṣe wí. Ẹlòmíràn wípé ẹ fọmọge Saida sílẹ̀, jẹ́ kó jayé orí rẹ̀, àbí ṣé ẹ fẹ́ kó kúkú lọ para rẹ̀ ni. Ẹlòmíì wípé kì í kúkú ṣe pọ́mọbìnrin náà jẹ́ celebrity. Wàsíù Àyìndé ló kì í ní ọjọ́ kìíní oṣù kìíní ọdún tá a wà nínú rẹ̀ yìí gẹ́gẹ́ bí ọmọge Saidat tó sì ń lọgun rẹ̀ ní kíkankíkan, tí ń jó tí sì ń ná lówó, tí àwọn èèyàn fi wò fíngbà náà wípé àbí nǹkan kan wà láàrin ọmọge Saidat àti Wàsíù Àyìndé nígbà náà lọ́hùn. Ṣùgbọ́n nígbà tí ìwádìí tẹ̀síwájú, àwọn èèyàn rí dájú pé nǹkan kan ò dà wọ́n papọ̀, eléré àtòníjó lásán làwọn méjèèjì. Òun ló mú kí ìròyìn ọmọbìnrin gborí ayélujára kan nígbà tí fọ́tò ìhòòhò rẹ̀ wá bọ́ sí orí ayélujára. Ìdí tó jẹ́ káwọn èèyàn tètè mọ̀ ní èyí, kì í ṣe pé ọmọbìnrin náà jẹ́ celebrity. Ọmọbìnrin yìí ti gba àwọn èèyàn níyànjú pé ó níṣe ló yẹ ká máa rọ̀ ọ́ ni kọ́mọbìnrin má fìrònú para rẹ̀. Ẹni tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ lọ.
Oníkálukú àbí tiẹ̀ lára lóòótọ́, ohun tọ́pọ̀lọpọ̀ wa náà sì ń da ṣọ́bù làbí aṣọ, ó kúkú burú jáì tuntun ọmọge Saida lọ. Kò wá sí ojúmọ́ kan báyìí táwọn oníròyìn kò ní sọ̀rọ̀ nípa bá mi Wàsíù Àyìndé, ẹni tí ayé ń fẹ́ lọ́wọ́lọ́wọ́, kọ́lọ́n bá mi lọ́ra ẹ̀mí yín dáadáa, àti aya rẹ̀ tó ti kúrò ní ọ̀dẹ̀dẹ̀ rẹ̀ nì, arẹwà ọmọbìnrin ní Emmanuela, tí bá mi fẹ́ràn láti máa pè ní ẹlẹ́bà yẹ́lò. Ọ̀rọ̀ àwọn olólùfẹ́ ìgbà kan yìí mọ̀ tán ti ṣe bẹ́ẹ̀ lórí ayélujára pa báyìí, tí ọ̀rọ̀ náà sì ń di kàyéfì ńlá lórí ọ̀rọ̀ bí àárín wọn ṣe dàrú náà mà làwọn èèyàn tó ń pariwo káàkiri, torí wípé ká má purọ́ o, àwọn méjèèjì nìkan ni wọ́n lè sọ òtítọ́ ọ̀rọ̀ ìdí tí àárín wọn fi dàrú o, àyàfi Ọlọ́run Ọba. Tí ọ̀pọ̀lọpọ̀ wa ń béèrè ni wípé kí lohun tó fà á tí àwọn ọmọ orílẹ̀-èdè yìí, pàápàá àwọn Yorùbá wa gangan, ò lè má jẹ ọ̀rọ̀ àwọn olólùfẹ́ yìí lẹ́nu yànmùyànmù lójoojúmọ́. Gbogbo ìgbà tí bá mi bá tún ti ń trend lórí ayélujára fún nǹkan tó dára báyìí, bẹ́ẹ̀ ni àwọn èèyàn sì tún connect rẹ̀ mọ́ ìdílé rẹ̀ pẹ̀lú gbogbo ohun tó ti ṣẹlẹ̀. Kí ló dé? Nígbà tí bá mi trend lọ́wọ́ tí wọn ò ní mú ọ̀rọ̀ Emmanuela wọ́ o. Ẹ bá sì gbàgbé, gbogbo àwọn blogger yìí pátápátá ni wọ́n ti fi ìgbà kan yẹ́ àwọn olólùfẹ́ méjèèjì yìí sí o, ní gbogbo ìgbà tí nǹkan sì ń dùn, tí nǹkan ń lọ bó ti yẹ kó lọ láàrin àwọn olólùfẹ́ méjèèjì yìí. Ṣe bí ọwọ́ epo báyìí lọmọ aráyé ń bá ní ńlá, ọmọ aráyé kì í bá ní ńlá ọwọ́ ẹ̀jẹ̀. Oríṣiríṣi báyìí làwọn èèyàn sì ti sọ nípa ìgbéyàwó wọn àwọn olólùfẹ́ méjèèjì yìí o ní orí ayélujára. Bákan náà, báwọn kan ṣe ń wí pé Emmanuela gan-an ló fà á. Kí ló fà á tó fi kó jáde? Kí ni tó dé? Kí ni tó rí tó fi kó jáde? Kò ní sùúrù tó ni. Bẹ́ẹ̀ làwọn mìíràn wí pé òun gan tiẹ̀ pọ̀, ó lọ sáré pàpàpà, ó lọ change orúkọ Wàsíù kúrò níbi orúkọ rẹ̀. Kí ni problem ẹ̀? Ẹ ti gbàgbé wípé ìjà ìsáàdédé bẹ́ẹ̀lẹ̀ bí kò bá jẹ́ wípé àwọn méjèèjì rí nǹkan gbòógì tó lè fà á ni o. Àfi ọba Elédùmarè nìkan ló tún lè sọ ohun tó fa àárín wọn táàrin wọn kò fi gún régé mọ́, torí ìfẹ́ dáradára làwọn méjèèjì fi bẹ̀rẹ̀ o. Ẹ má sì ṣe gbàgbé wípé lẹ́yìn àwọn olólùfẹ́ méjèèjì yìí, kò sí ẹni tó tún lè sọ ohun tó fa ìpínyà láàrin wọn yàtọ̀ sí àwọn méjèèjì yìí. Gbogbo táwọn oníròyìn ń gbé káàkiri, ọ̀rọ̀ kéré-mọ́ ní. Elédùà nìkan lẹ́nì kẹta wọn tó lè sọ gbòógì ohun tó fà á táàrin wọn ò fi gún régé mọ́ o. Gbogbo oríṣiríṣi tí à ń tẹ́tí sí lórí Facebook ní tàbí TikTok tàbí lórí ìkànnì tá a wà lọ́wọ́lọ́wọ́ ẹ̀gán, ọ̀rọ̀ orí afẹ́fẹ́ lásán ni o. Àwọn olólùfẹ́ méjèèjì nìkan ló lè sọ ìdí pàtàkì gan-an táàrin wọn fi túká. Lóòótọ́ lóríṣiríṣi àwọn oníròyìn ti gbé ohun ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí ilé wọn fi dàrú. Ẹ má ṣe gbàgbé wípé níṣe ni àwọn náà yóò sì fi magí àti iyọ̀ sí o kí ọ̀rọ̀ náà lè dùn. Ọ̀rọ̀ kiri ni. Èyí ni ìdí tí ọ̀rọ̀ bá mi Wàsíù Àyìndé àti arẹwà ọmọbìnrin tí ó fẹ́ràn kí wọ́n máa pè ní Red Rose yìí ṣe di wípé ojoojúmọ́ báyìí ni àwọn èèyàn máa ń sọ̀rọ̀ wọn, tí wọ́n sì máa ń jẹ ọ̀rọ̀ wọn lẹ́nu yànmùyànmù. Tọ́ fún ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń béèrè pé kí wá nídìí tí wọ́n fi ń jẹ ọ̀rọ̀ wọn lẹ́nu yànmùyànmù lójoojúmọ́, àkọ́kọ́ ni wípé bá mi Wàsíù Àyìndé jẹ́ ìlú mọ̀ọ́ká tí gbogbo olórin sì mọ̀ káàkiri, pàápàá àwọn èèyàn mọ̀ wọ́n káàkiri jákèjádò. Gbogbo tó bá sì ti ṣẹlẹ̀ sí báyìí lọ́jọ́ kan báyìí, ó di dandan káwọn èèyàn tán ṣèrántí aya rẹ̀, ìyẹn Manuela, arẹwà ọmọbìnrin náà tí kò sí ní ọ̀dẹ̀dẹ̀ rẹ̀ mọ́. Ẹ̀kejì bí rẹ̀ ni wípé àwọn elédè wa ti fẹ́ràn ọ̀rọ̀ ìgbéyàwó tó bá ti dàrú jù lórí ayélujára. Níṣẹ́ ni wọ́n mọ̀ ṣe fúnfò lóríṣiríṣi comment ọmọ lọ. Ẹ lè rí kí ìdílé mọ́ tòrò báyìí káwọn èèyàn sì mọ sọ tó dá ń pa rẹ̀. Ìdílé tí bá ń dàrú lọ́wọ́lọ́wọ́ làwọn èèyàn máa fẹ́ nẹnu sí, pàápàá ìdílé tí gbọ́n mi sí omi ò tó bá pọ̀ jù nínú rẹ̀. Ẹ má sì jẹ́ àgbàgbé wípé àwọn olólùfẹ́ Manuela kún orí ayélujára, bẹ́ẹ̀ làwọn olólùfẹ́ bá mi Wàsíù Àyìndé náà kún orí ayélujára dáadáa.
Èyí ni ìmọ̀ràn tí ọmọkùnrin kan bẹ̀rẹ̀ sí ní gba àwọn àwọn méjèèjì wípé tọ́ ẹ mọ́ tún rúná sí ìjà tó ń ṣẹlẹ̀ láàrin ìdílé méjèèjì mọ́.
Látìlẹ́yìn
Àdúrà àti ìrawọ́ ẹ̀bẹ̀ ló yẹ ká máa gbà fáwọn ìdílé yìí, kí Ọlọ́run bá wa lọ́ra ẹ̀mí àwọn méjèèjì dáadáa, kó sì pẹ̀tù sí ìjà ńlá tó wà láàrin wọn. Bẹ́ẹ̀ lọmọkùnrin náà wípé èmi ò sọ pé kí wọ́n padà o, tí kò bá tọ́ sí àwọn méjèèjì padà sọdẹ́dẹ ara wọn, ṣùgbọ́n o àdúrà làwọn méjèèjì nílò lọ́wọ́lọ́wọ́ báyìí, yàtọ̀ sí ọ̀rọ̀ ògúnlùntún tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì tún sọ sí wọn lórí ayélujára.
Kí